Tipa ni torí kò sóhun tá ó ṣe sídájọ́ Ọlọ́run o. Ní tipátipá ni, ní tipátipá ni, arẹwà àgbà ń tipa ni o. Èèbà àgbà ní tipa ni torí kò sóhun tá ó ṣe àsìdájọ́ Ọlọ́run o. Àgbà kò sí o. Èèbà kò lè jò títọ́ o. Ojú àlà lójú mi, Àdùkẹ́ tí kú ni o. Ní tipátipá ni Rúkàyà lọ sọ́run. Èèbà ẹ̀jìwò ṣó ló ń sùn o. Ẹjọ́ ẹ̀jìwò ṣó ló ń sùn. Ẹ má ti lọ kéde Rúkàyà ó jẹ́ lọ.
Ẹni tó pẹ̀gàn àjànàkú ni ó sọ pé òun ò mérí. Ìwọ tó lóun mọ̀ọ́sá ṣé ojú yọ lọ́bẹ̀ ní ẹ má ṣe jiyàn sí mọ́. Àdùkẹ́ Rúkàyà tún ni.
Ṣóyẹkẹ gbàlejò Ṣéìkù Sídíkì Ayégbé, ṣóyẹkẹ gbàlejò Àdùkẹ́ Rúkàyà o. Gawat tó bá ṣe lé ní o, àní tó bá ṣe lé ní ààrẹ mú Gawat á lè padà pé Rúkà kò yá o. Alájàrà mọ́tò tó bí Rúkàyà tù, kí ló ń wò tí kú fi mú ṣe bá bí amọ̀ nìyẹn o. Ah, ikú Rúkàyà ọdún wa o. Ṣùgbọ́n ikú òkìnàkìnà ni tó tọ́jú ẹlẹ́dìẹ kì í bomi gbóná o. Ní tipátipá kò sí o. Ikú àṣà tó dájú ni tó gbọ́mọ ẹ̀dìyẹ lẹ̀ níṣojú ìyá ẹ̀ o. Àdùkẹ́ lọ sọ́run nígbà tọ́rọ̀ ń dùn lọ́rọ̀ ẹ̀ tán lẹ́nu o. Àgbà kò sí o. Rúkàyà tú òun ni kájẹran pẹ́ lẹ́nu òun fa ọ̀fun ló kọ́ o. Àgbà. Oyè fẹsọ̀ ṣàkírù, ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí nǹkan ṣe ọmọ kò sí lé o. Ní tipátipá. Ọba máa yìí lọ Àdùkẹ́ Rúkàyàtù ọmọ rẹ̀ mú Gawat Ọlábísí ọ̀fọ̀ lélẹ́yìn o. Wọ́n ń wẹ̀rúkà tẹ̀ lajú ọ̀fọ̀ lélẹ́yìn o. Wọ́n fi ń dirúkà kò tẹ̀ mìíràn ọ̀fọ̀ lélẹ́yìn o. Ó ti dàbẹ̀gbé wọ́n gbé jáde lógùdù ó sì lọ ayé pé nílùú ọkọ ẹ̀ ọ̀fọ̀ lélẹ́yìn o. Adébẹ̀ pẹ̀lú ẹkùn ni bàbá ìmọ̀mù ìmọ̀mù ayé pé wọ́n kírun sí lára o, kò yíra padà ká ó tiẹ̀ gbìn ọ̀fọ̀ lélẹ́yìn o. Wọ́n tún gbé sọ́kọ̀, wọ́n sọ kó di tẹ́ ìbúra.
Kéde Rúkàyà ó jẹ́ lọ. Ṣéìkù Sídìkì Ayégbé ṣóyẹ kẹgbàlejò. Ṣéìkù Sídìkì Ayégbé ṣóyẹ kẹgbàlejò. Àdùkẹ́ Rúkàyà o. Káwá tó bá ṣe lé ní, àní tó bá ṣe lé ní, ààrẹ Mugawat ayé padà Rúkà kò yá o. Alájà mọ́tò tóbi Rúkàyà tù, kí ló ń wò tí kò fi mú ṣe bá bí amọ̀ nìyẹn o. Ikú Rúkàyà ọdún wa ṣùgbọ́n ikú òjìnà kí ní ẹni tó tójú ẹlẹ́dìyẹ kì í bomi gbóná o. Tipátipá kò sí o. Ikú àṣà tó dájú ni tó gbọ́mọdé lẹ́lẹ̀ ìṣòro ìyá ẹ̀ o. Àdùkẹ́ lọ sọ́run nígbà tọ́rọ̀ ń dùn lọ́rọ̀ ẹ̀ tán lẹ́nu. Àgbà kò sí o. Rúkàyà tí òun ni kájẹran pẹ́ lẹ́nu ó fa ọ̀fun ló kọ́ o. Àgbà. Oyè fẹsọ̀ Ṣakiru, ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí nǹkan ṣe ọmọ kò sí ilé o. Tipátipá ọba máyì lọ Àdùkẹ́ Rúkàyàtù ọmọ rẹ̀ mú Gawat Ọlábísí ọ̀fọ̀ lélẹ́yìn o wọ́n wẹ̀rúkà tẹ̀lábí ọ̀fọ̀ lélẹ́yìn o wọ́n fi ń dirúkà kò tiẹ̀ mìíràn ọ̀fọ̀ lélẹ́yìn o ó ti dàbẹ̀gbé wọ́n gbé jáde lógùdù ó sì máa yẹ pé nínú ọkọ ẹ̀ ọ̀fọ̀ lélẹ́yìn o adébẹ̀ pẹ̀lú ẹ̀kún ni bàbá ìmọ̀mù ìmọ̀mù ayé pé wọ́n kìrùn sí lára o kò yíra padà nígbà ó tiẹ̀ pín ọ̀fọ̀ lélẹ́yìn o wọ́n tún gbé sọ́kọ̀ wọ́n sọ kó di tẹ́ Ibrahim ń ké wọ́n sì dà ń ké kò tiẹ̀ gbẹ́kún ọmọ ẹ̀ o ọ̀fọ̀ lélẹ́yìí o wọ́n gbé sí kòtò ilé omi àgbọ̀n lójó bá bẹ̀rẹ̀ òjò yìí sì jábà pé a ti gbà lẹ́rú Ismail ẹ̀ṣọ́ ẹbí oyin fẹ́ sọ ẹbí Àrẹ̀mú Gawat ọ̀rẹ́ àtàrà ẹ bá wa dáyé pé a ò ní fi wẹ́ gbà o na ọ̀fọ̀ lélẹ́yìí o má fi ṣẹ̀wá mọ́ o ọ̀fọ̀ lélẹ́yìí o má fi ṣẹ̀wá mọ́ o.
What a beautiful
Èjìrẹ́ ìyá yìí là ń ṣe o.
Put your hands together for this wonderful performance.
Allahu Akbar la máa ń ṣe níbí. I put hands together.
Allahu Akbar.
Ẹ bá gbọ́ lọ́n tóbi.
Bàbá ní put your hands together sọ ní Lárúbáwá.
Ẹ gbọ́ lọ́n tóbi.
Put your hands together sọ ní Lárúbáwá. Òótọ́ ni. Yorùbá ní gbogbo wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tòǹdó tòǹdó tàkúrẹ́ tàkúrẹ́ kí gbogbo àwọn artist wa tí wọ́n ti perform àti àwọn tí wọ́n ti perform.
Àwọn kan ti náwó wípé ó ti kọ àwọn. Mo fi àsìkò kí ẹ̀yin ìyá wa Alájà Amdalat, aya ambassador, ẹ káàbọ̀. Mo kí Ajá Aishat láti Abuja, iná àgbèsùà sẹ́ńdẹ̀zùà. Mo kí Ajá Salamat láti Abuja wípé wọ́n kí àbọ̀. Mo fẹ́ fi.
Akí màmá wa Alájà Memunat.
Memunat.
Aya Senator Ibrahim, olórí ẹgbẹ́. Àwọn màmá náà wà bí.
Olórí ẹgbẹ́ ìyá Ah, wàhálà kò ṣẹ̀ṣẹ̀ rí wọn ní orí wọn látẹ̀kọ̀.
Màmá wà bí.
Ní ọmọ tí mo sọ́bọ̀ lónìí.
Ẹ rí gbogbo ibi tí tanná yìí wọ̀nyí ni o. Mọ̀mọ́ ní bẹ́ẹ̀.
Oya náà o. Ṣẹ́gun Isaac Bókì. Ẹ mo fẹ́ fi àsìkò yìí pé calm down, calm down, calm down. Ọlọ́tọ̀ ní
Wọ́n ní ẹ̀kọ́ omi ẹ̀yọ́ nílùú ẹ̀kọ́ omi ẹ̀mọ omi ẹjọ́ wálé pátápátá.
Mo fẹ́ fi calm down, calm down. Mo fẹ́ fi tòǹdó tòǹdó, tàkúrẹ́ tàkúrẹ́, tọ̀wọ̀tọ̀wọ̀ pé ìyá mi Alájà, ó ti mọ orúkọ ara ẹ̀. Bàrí ti dé kí.
Àṣàbí Mọ̀dínà. Máa ṣe eré láyé mi, máa ṣe eré. Àṣàbí o, ẹgbẹ́ wa nílẹ̀ kẹ́dìdé o. Àṣàbí Mọ̀dínà tún mi o. Ọmọ àgbájé lọ́la.
Ọmọ ológo làwọn òwe yàtọ̀ sọmọ ológo gbogbo.
Olóko wọ 20 mi. Àṣàbí Mọ̀dínà tún bá. Èwo ni ẹ máa dé ogun jó tán kẹ́ tó dórí stage. Ẹ wọlé, ẹ mú mi, ẹ mú mi. So Àṣàbí ló fẹ́ kọrin sí orí ìwù yìí, yóò dẹ̀ tún níbi tó bá dé ijó díjó màámi alára pé Alájà Fùsé, màámi olórí ẹgbẹ́, Alájà Amdalat, Alájà Aisha àti the celebrant herself, Alájà Sẹ́yìn Fatima Alijafaria. Àwọn olónìjó eléyìí o, ẹ̀yin tá a pè ẹ má wá o. Ijó àwọn lọ́balọ́ba lélẹ́yìí o. Màámi alára pé Àfùsé ìyá mi, màámi olórí ẹgbẹ́, Alájà Amdalat, Alájà Aisha, Alájà Memunat, ó dà pé mo ń gẹ̀ẹ́tì ẹ̀ díẹ̀ díẹ̀, Salamat olóko ìyá ìyá mi. So ibi tó wà báyìí ni ẹ ṣe.
Ẹ ṣe gan. Adájà OMC ee dáre lọ́ba mi bá lọ́wọ́ wọn pọ̀. Dọ́là mo fẹ́.
Ha! Alhamdulillahi rabbil alamin. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó wálé pátápátá pátápátá pátápátá. A'udhu billahi. A'udhu billahi. Minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Zaida mi Fatima. Zaida mi Fatima. Ani Zaida mi Fatima. Àyàgbájẹ́ sàlámì o. Ìwọ ló kú rírì. Àmọ́ kí n tún máa lọ. Ká kọ́kọ́ kí Ọlọ́run bá. Ìwọ ni o, Ọlọ́run, ìwọ náà ni o. Ìwọ ni o, Ọlọ́run, ìwọ náà ni o. Lẹ́yìn rẹ Ọlọ́run àfiwọ́. Ọba mi ti ń bẹ níbi gbogbo ní ìgbà gbogbo. Àràmọ́ ni ẹ̀rọ yìí ni orúkọ rẹ ni. Àlìkùdùsù ọ̀sálàmù, Ọlọ́run ìwọ ni. Alẹ́wí lẹ́sẹ̀ alẹ́sẹ̀ lẹ́wí awí máa yẹ hùn. Asọ̀rọ̀ máa yẹ oní ìmọ̀ jẹ̀mú oní ìbú rẹ̀. Subhanallahi mímọ́ rẹ̀ Ọlọ́run ọba mi o. Ẹ bá bá mi Allahu Akbar. Ó tóbi tí tóbi ayẹ ọ̀kan ó gbọ́ngbọ́n, kò sóhun tá a lè fi wé. Bó ti ń ká pé bó ti ń ká yìí ojú bẹ́ẹ̀ lọ. Àrìgìrá bàtà Ọlọ́run ọ̀ṣàkẹ́ ọ̀run asọ̀kúdàláyé Ọlọ́run tí ń sọ̀rọ̀ dayọ̀ awímáyẹ̀wò ọba tó wúwo tí yóò ṣe gbé ẹlẹ́burúkẹ́ olùdáyé àtọ̀run ẹlẹ́tì ìgbàrọ̀yé ẹlẹ́tì ìgbàrọ̀yé ọba mi rẹ̀ wòye kò sí bá ti pé kò sí bá ti yìn ojú bẹ́ẹ̀ lọ. Òun tóbi ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Inú mi dùn láti wà níbí lónìí. Ọjọ́ ìbí ayẹyẹ Alájà Saidat Fatima. I'm so happy to be here today torí mo ti máa ń gbọ́ Mo ti máa ń gbọ́ ọ̀rọ̀ wọn tipẹ́tipẹ́, mo dẹ̀ ti máa ń gbọ́ orin wọn, but inú mi dùn gan léni láti wà mí báyìí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Fọláṣadé Ayaba, ọ̀rẹ́ mi tó invite mi wá sí báyìí, and I'm so happy to be here today. Alhaja Fatima Saidat, many happy returns. You will live longer on earth in Jesus' mighty name. Ah, ṣé in Jesus' mighty name, in Jesus' mighty name. Ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ ṣé gan ni.
Ah, inú mi dùn lẹ́ni láti wà ń bíbá. Ó ti pẹ́ tí mo ti ń gbórúkọ wọn gan, mi ò rí wọn rí o, bọ̀ ah, tó ń pè mí pàwọn ló ń ṣe birthday lẹ́nu. Mo ní ah, màá gbé bọ́ọ̀dì, mi ò jẹun kúrò lé o, mi ò mú kankan mọ̀ pé tí n bá débì màá jẹ, màá yó, màá wà òkè, but ọtí nìkan ni mo rí mu. But mo mọ̀ pé téèyàn bá ti wà níbi ayẹyẹ mùsùlùmí báyìí, èèyàn kì í mọtí, kéèyàn mọtí, but mo enjoy ara mi. Happy birthday, àǹtí mi Alhaja Saidat Fatima Alijafariya, Alijafariya. Inú mi dùn gan ni o. Many happy return, happy birthday to you.
Assalamu alaikum warahmatulahi wabarakatuhu. Orúkọ tèmi ni Mariam Durotimi, aka MM. A wà níbi ọjọ́ ìbí màmá wa Alhaja Saidat Ajafaria. Kí Ọlọ́run jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn èèyàn kàǹkàkàǹkà náà wà ń bí báyìí. Àná àwọn ọ̀gá wa ń bí kí àlùbáríkà, rádíkà. Àwọn èèyàn jankan-jankan lóríṣiríṣi tí kò lóǹkà. A gbàdúrà fún wọn pé bọ́n ṣe ṣe sọdún yìí, wọ́n á tún ṣe tẹ̀mí lágbára Ọlọ́run Ọba. Queen is here, myself is here, MM. We are all here and we are so happy. We appreciate those people that came here today. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Láyọ̀ la máa bá lé lágbára Ọlọ́run Ọba. Orúkọ tèmi ò yí padà, MM náà ni. Thank you so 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 much.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Kí ló dé tó jẹ́ pé gbogbo ọmọ Ìlọrin, gbogbo wọn ló borí kọ? Onífújì àbó ní oní Muslim mélòó ló wá láti ìsàlẹ̀ Èkó? Bóyá màá change ìlú mi. Mo bá fi àsìkò yìí welcome ké gbogbo àwọn ọmọ tápà tó wà ní mo kí yín o, ẹ má bínú pé mi ìdárúkọ yín, gbogbo àkí ní kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀, madam.
Sallu ala nabi karim. Ayọ̀bọ̀ Ànábì. Sallallahu alayhi wa sallam. Ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé. Ṣé ẹ rí ire mo kò lọ́nà ńlọ́jẹ́ ń pẹ́ kò yẹ yín báwọn. Lákọ̀ọ́kọ́ náà, mo fi àsìkò yìí kí gbogbo àwọn mọ̀mọ́ mọ̀mọ́ mi àtàwọn yàrá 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 mi tí ń bẹ ààyè, àti gbogbo àwọn bàbá bàbá, àti gbogbo àwọn bàbá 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 ńlá bàbá bàbá mi tí ń bẹ yààyè. Mo kí yín pé ẹ ṣeun, ẹ kú àìfọmọnìyàn ṣe, ẹ sì kú ìfẹ́, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa tẹ́ ẹ fi dé yìí, Ọlọ́run Ọba ò ní ìbàjẹ́ o. Gbogbo ibi tẹ́yìn náà bá wá ń dé láti Ọlọ́run Elédùmarè, ẹ mọ bá àánú Ọlọ́run pàdé ní o. Ẹ ọlọ́lá ìlà ìlàlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ wọ́n lọ́n mẹ́bí wọ́n ní bẹ́yàn bá ń tọrọ ọmọ ńlé ayé, ó yẹ kéèyàn mọ̀ làjá ni. Nígbà gbogbo ayé bímọ tiẹ̀, Fún tèmi wá bí tèmi tó wá ní òun fẹ́ yọ lóríire látàárọ̀ tí mo ti wí fọ́mọ white wípé ìròde o, kó lọ rè bá ń wọ́wọ́ wá ó jẹ́ tí n sì ń lọ yìí kèé sóde yẹpẹrẹ tí mo lè sanwó lọ tó wá lọ bí orí tó sangi tí ì rí látàárọ̀ báyìí ẹlẹ́dàá mi. White! White! Ah! Ṣé ẹsẹ̀ polongo ti kéjọ súná ọmọ ìbáyìí? White!
Máa èmi ní lẹ́gbẹ̀ẹ́ yín mo ti ń bọ̀.
Ah ah.
Kí ló tẹ̀ ń lọgùn mi báyìí?
Kí ni sí ọ rí?
Níbo lẹ́ ń lọ tẹ̀kàn múra tẹ̀ ń lọgùn olúwa rẹ̀?
Ẹ̀yìn dákun torí Ọlọ́run. Látàárọ̀ tí mo ti wí fún ọ pé ọ fún mi lówó pé mò ń lo òde, ń bọ́ lọ gbà lọ tí mo wá ń lọgùn rẹ látàárọ̀ tó ò bóde.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni ìyá yín lówó ní sẹ́ni fún yín ni. Èmi owó náà kọ́ mo láre mo bá yín wá lọ.
Ńgbà mo wá ní òyà mi ń kọ́ ṣe àti yíyá àti fúnfún nǹkan kan náà kan gbogbo rẹ̀.
Ìkọ̀kan náà kọ̀ torí ẹ̀dá padà.
Ṣé mo wá ní ìrìn ìdá padà rẹ̀ àbí ìrora dáadáa?
Ẹ ní sùúrù ẹ̀dín wòye tí.
Dákun fún mi lówó oje.
Owó náà sowó mi o, kò ń sowó mi o.
Sáà fẹ́ mi lówó mo mọ̀.
Òun ni. Kí ló ṣe yín? Ẹ kà á.
Dákun sọ̀rọ̀ bá rí gò mi.
Ó wà ní aṣọ ọ̀dún.
1,000, 2,000, 3,000, 4,000, 200.
250.
Ṣé nǹkan sí ọ ní? Ṣé ọmọ ọgbọ́n lẹ́nu yàrá? Àbọ̀ fẹ́ gbé ọ lẹ́ni.
Ẹ mọ́ bínú.
Wọ́n bàbá lọ yọ ọmọ ọ̀tá èmi ká yọ ọmọ ọ̀tá mo sì mọ gbẹ́dàgbà. Sọ yí ọ kí n tó padà oko.
Mo sọ.
Kó jẹ́ kó rìnrìn ó pé. Dákun torí Ọlọ́run wáìtì ń bọ̀ tí ń bọ̀ ló ti rówó yìí.
Ẹ̀yin náà lẹ́ni ìyá yín lówó mo sì wo títí tí èmi náà sì gbowó lọ́wọ́. Mo sì wò pé tí n kó bàbá lálọ́ọ̀dù wá bóyá tẹ bá tẹ mú lọ bí tẹ́ ẹ mọ bí tẹ́ ẹ lọ.
Ẹ́ kí mo gbọ́ tó wí?
Owó bàbá lálọ́ọ̀dù.
Yéé ẹlẹ́dàá mi o! Wọ́n ti mọ̀ báyé jẹ́ owó tí mi sanwó ọlé ń lọ kó fún mi pé kí n mú lọ òde.
Of course.
Ẹyin, kò sí wàhálà. Sọ tiẹ̀ rí.
Sí wàhálà.
Bí bàbá láńlọ́ọ̀dù ó bá tiẹ̀ ya wèrè mọ́ lọ́tàjọ sí òfò wèrè fúnra wa, ń kọ́kọ́ lu òde iná.
Ẹ lòdì náà.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Sórí òde yìí, kèé sóde tí n gbọdọ̀ mọ́ lọ. Bẹ́ẹ̀ ni mo wí.
Ta ló ń ṣòde gan pàápàá tẹ múra kankankan tí bàbá lálọ́ọ̀dù bá ṣàti dé tẹ́ múra tẹ́ ń lòde o. Tọ́ bá tẹ sọ fún Ọlọ́run pé tọ́ bẹ́ẹ̀ mi náà wá apartment kalẹ̀ torí tẹ bá máa fi dé wọ́n lè ti kó ẹrù tèmi sí.
Wáìtì! Ọmọ wáìtì yóò tiẹ̀ máa káká.
Ẹ rẹ́rìn-ín sí i, ẹ rẹ́rìn-ín sí i. Gbogbo ẹ ń rí wọn o, ẹ ń rẹ́rìn-ín sí i, ẹ ń wò wọn o, wọ́n rẹ́rìn-ín o.
Sọ́ọ̀rì. Fara burúkú balẹ̀.
Mo gbọ́.
Ìtí ò yí ọ, ọ̀pọ̀ ju tó yí ọ lọ.
Mo gbà.
Sọ́ọ̀rí òde tí mò ń sọ yìí.
Ẹ nínú ẹ̀ nínú ẹ̀.
Àkọ́kọ́ ná nú ẹ̀. Sọ́ọ̀rí ẹni tí ń ṣe ìnáwó. Ah! Yàrá tó bá ń gbọ́. Kálímà!
Kọ́ lè mọ̀ ọ́.
Kálímà! Sọ tiẹ̀ rí.
Ta ló mọ̀?
Nígbà tí mo máa ń kọ́kọ́ ń gbọ́ kálímà, èmi rò báyà jọ ni wọ́n máa ń pè ní. Àṣé orúkọ Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, orúkọ Ọlọ́run. Mo gbọ́ kálímà! Sọ tún wá rí ẹni tí mò ń wí. Bọ́n bá dúró dé báyìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ eré akọ ìpọ̀. Mo fẹ́ràn lè máa kọrin.
Ẹ̀
Mo ní kí wọ́n wò lẹ́yìn wọn tí mo ń so àtẹ̀jì rẹ̀.
ẹ̀ mọ̀nsó.
Dákun wọ́n bá tèmi jẹ́ oje. Wọ́n máa jẹ́. Ọkọ ìyàwó ìjẹ́ ìrántí bọ́ sí wọn sọ mọ́ wọ́n dákun.
Ẹ ṣáà mọ̀ sí kọ.
Sọ́ọ̀rí. Sọ́ọ̀rí ẹni tí mò ń wí.
Ta ló ń tọ̀?
Ajé, Kùránì, gbogbo nǹkan láyé mi mo fi búra sí.
Ẹ̀
Bẹ́ẹ̀ yẹn bá ìmọ̀ orú ó tàn, ó ti mọ̀ èèyàn tán.
ẹ̀ àwọn jẹ́ Jésù.
Kò tún sórí ibú wọn láyé rẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Tó o bá ń gbọ́ ìyá aláàánú, afúnimọ̀wò bẹ̀,
Ẹ̀ ẹ̀
agbọ́tẹni ẹlẹ́ni fi tiẹ̀ lẹ̀, àwọn ní ń jẹ́ bẹ́ẹ̀.
Ta ló ń tàn orúkọ yẹn lèmi ò tí mọ̀. Ọlọ́run mọ̀ tán máa ń kí ìgboro.
Ó mo tọwọ́ bá pò mo fẹ́ mú nǹkan jáde oníṣẹ́ dúdú ni àbí funfun ní òṣè jẹ́ fún tí wọ́n mú bóde ló tó mọ̀.
Ẹ mú kíá.
Tó o bá ń gbọ́ Sẹ́ìdá Fátímọ́tà, bẹ́ẹ̀ ni, Adéníkẹ́ Àbíkẹ́ Ọ̀kìn, Ọmọ ọdún ó wojú.
Sẹ́yìdà Fatima. Sẹ́yìdà Fatima. Ẹ̀hẹ́n. Wow.
Ọmọ dárí ọ̀la ló lóoru.
So fantastic.
Ọmọ ìyàdá Yusufu. Ọmọ alájà wa, ìyá wa, ìyá wa, alájà mẹ̀mú náà, Àyọ̀ká. Àwọn oníjẹ́bẹ̀ Àlìjàfàríyà.
Ẹ̀sìn ayé mi.
Ẹ máa gbọ́dọ̀ tóbi. Sọ wá ròde o. Tó o bá mọ àwọn tí ń bẹ ń bẹ̀.
Àwọn èèyàn.
Ó dá mi lójú pé sórí owó bàbá láńlọ́ọ̀dù tí mo fẹ́ mú lọ. N ó gba ìlọ́po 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 rẹ̀ bọ̀ tí n bá ń bọ̀. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ẹ̀yin ṣiṣẹ́ fún wọn àbí?
Sọ́ọ̀rì àwọn alájà olórí ẹgbẹ́ látòdìdí Àbújá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káyọ̀dé Adébáyọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa láti ìlú Òṣogbo, olú ọmọ Jàfàríyà, bàbá wa Ṣèyí Sáàkì wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àtàwọn èèyàn jankan-jankan tó tún wá rí ìyá kan bẹ́ẹ̀. Wàláì tàláì ìyá òun.
Ìyá wo nù?
Ìrírú Ọlọ́run rí. Alájà ni.
Alájà.
Alára pé.
Alájà pọ̀, alára pé sí.
Alára pé kan ni kò pé méjì. Olóríire ẹ̀dá ni wọ́n. Bẹ́yàn báyìí nírú wọn kò tún tó sì wọ́n tí èkú.
Ẹ bá ń pe nọ́mbà àwọn ẹ̀ ní káàdì.
Wọ́n ṣèyọnu. Sọ́ọ̀rì, mo ti wá fẹ́ mọ̀ lọ́rùn.
Ẹ ti fẹ́ mọ̀.
Ó dá mi lójú wípé bí n bá lọ bí n bá dé, n ó gbowó bàbá láńlọ́ọ̀dù bọ̀ nílọ́po ìlọ́po. Sọ̀gbọ́, kó o mú lóore o.
Ẹ ní sùúrù.
Ẹ ká ìyá wa.
Ta ni ó bá wa gbọ́?
Ambulance!
Ta ni ó bá wa gbé wọn?
Ambulance!
Ta ni ó bá wa gbé wọn o?
Dìde o.
Ta ni ó bá wa gbé wọn? Ṣàánú wa o.
Ambulance!
Ẹ bá wa gbé wọn, èmi ò mọ bí.
Ambulance!
Ẹsẹ̀ ní àbórí.
Emergency!
Ẹsẹ̀ ní àbórí.
Emergency!
Ẹsẹ̀ ní àbórí.
Ambulance!
Èmi ò mọ bí láti bẹ̀rẹ̀.
Orí mi o! Ẹsẹ̀ mi o!
Àgbogbo.
Ọmú mi o! Yéé!
Ibi mélòó lẹ fi?
Emergency ọmú mi! Emergency o! Yéé!
First thing, she like me borrow me money. But whenever she borrow money, my mommy no want to give back. She will tell you, "Ha, Aisha, wà ti jọ yìí, ṣé ẹ ti ẹrù wàhálà mi lórí yín láti jọ yìí?" Ó dorí gbọ́dọ̀ wọ́n padà, ó di gbọ̀ngàn. Bí wọ́n máa pín tó gbogbo àtìgbà tó ti tọ́ṣẹ́ láti kékeré. Mummy á ní kò sówó, òkè máa fún ẹ lọ́la. Tó bá dọ̀la, ó tún sì mí, wọ́n mọ yóò dájú o. Ó láàánú, láìtàláì, ó láàánú. Èmi ò dé, èmi sì láàánú àwọn òbí mi. Mi wá mọ bí ti ń ṣe rí tẹ wá yọ ọ̀dájú ọmọ. Tí n bá fẹ́ bẹ́ẹ̀ náà ní ìlọ látàárọ̀, ìlọ jó torí yín nìyí. Àwa dé, ìwọ̀n ni ẹ wá tẹra fún mi, ẹ wà mọ̀ sáré ọkọ̀ kan. Sọmọ ni yín báyìí, ẹ láàánú mi ọmọ, Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ bá sì pọ̀ ọmọ ọlọ́mọ, wọ́n dá mi lóhùn lọ́wọ́ kan. Ṣùgbọ́n yìí, ẹ ní dá, àní ìdílé yìí o, ẹ ti bá wọn tẹ́ o, ṣùgbọ́n kò ní tó wọn náà ni. Ah, and again, tí mummy bá ní, mummy jẹ́ ẹnìkan tí wọ́n máa, wọ́n láàánú gan. Like tí wọ́n bá ní most aṣọ wọn, even tó wọn gan bá kọ́kọ́ béèrè, mummy á wò pé ara lé nìwọ, má worry, get it here. She will give it to the outsiders. Ṣáà jẹ́ kẹ́ni ẹni yìí wà in need of it, she will give it to her. Even though you love it more than anything else. Mummy máa kọ́kọ́ fún ara àtànú pé àbọ̀ wá bá ní tiẹ̀, wọ́n máa dash ẹ̀ out. Tó bá wá rí next time lára ẹlòmíì, wọn ìgbà yẹn náà wọ́n máa dọ́gbọ́n máa kọrin fún ẹ, kọ́ máa fi bribe ẹ. Àjíkẹ́ òkè, má bínú. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. Ṣùgbọ́n ó sàrí párá àta ni, and lórí pé ẹni yìí ó need it at this moment. Torí ẹ̀ ni. And at times sef, a lè má rí nǹkan, alhamdulillah ṣá, bóyá ó kàn sáfẹ́rẹ́, like kò really sí much. Ó lè jẹ́ pé bóyá let's assume sí 5,000 ló kù. My mommy can dash out 5, 4,000, 1,000 ká mọ̀ mú gàrí nulẹ̀, á mọ̀ wojú Ọlọ́run. Ọlọ́run mọ̀, mummy ní tó bá fi eléyìí tọrọ sí, ó mọ́ Ọlọ́run lè ní kí double rẹ̀ wọlé fún un. Ẹ já mu gàrí, já fi eléyìí ṣe sàárà. Ha! Ní mo àmọ̀ wá mú kan lé ni o. Wọ́n lè ṣe rí sí ẹ ti fi gbogbo nǹkan nulẹ̀ tọrọ, kò sóúnjẹ nísìn. Ẹ ti kó gbogbo ẹ̀ tọrọ, kí lá jẹ báyìí? Wọ́n lọ ra gàrí wá lọ́dọ̀ Yàbú. Fati, ẹ lọ ra gàrí, kẹ́ bu gàrí sómi. Ká mu gàrí. Ah, she's a very wonderful person. I'm very lucky to have her. She's a darling. You are my one and only. I love you, Mama.
DJ Bullet, go girl.
Ẹ máa bọ̀ ká kékeré, ẹjọ́ ẹ máa bọ̀ ẹjọ́. Alájà ẹ máa bọ̀.
Mi ní Olúwakẹ́misọ́lá Ládéjọbí. Mo jẹ́ kan lára àwọn fans Saida Fatimat. Mo tún wá jẹ́ ọmọ sí wọn. Àbíkẹ́ lórúkọ mi, Àbíkẹ́ lànà, Àbíkẹ́ ìyá Àbíkẹ́. Torí pé Àbíkẹ́ tiwa, wọ́n jẹ́ èèyàn tó dáa, ìyá tó lọ́jà abiyamọ tó fi ń pọnmọ gidi ni wọ́n. Wọ́n ò fìgbà kankan fi àwa ọmọ lẹ́yìn wọn sílẹ̀ rárá rárá. Ìyá dáadáa ni wọ́n, ìyá àlùbáríkà. Kọ́lọ́hun ọba kó má jẹ́ kó fi tọdún eléyìí dágbére fáyé o. Kó ṣọ̀pọ̀ ọdún láyé nínú ọlá Rasulullah sallallahu alaihi wasallam. Kọ́lọ́hun má fèyí ṣàṣemọ́ gbogbo àwọn ọmọ tó ń tara wọn jáde, kọ́lọ́hun ṣe wọn lólú ọmọ fún wọn. Àwa tá dẹ̀ ń tẹ̀lé wọn kiri náà, kọ́lọ́hun jẹ́ kó kó wa jẹ̀pẹ́, kó wá dààmú lórí kankan nínú wa. Ọlọ́run á jẹ́ ká túbọ̀ máa ríra wa pẹ́. Kọ́lọ́run bá mi jẹ́ kógo wọn túbọ̀ máa búyọ sí ní dáadáa. Báyé ṣe mọ̀ wọ́n, kó túbọ̀ mọ̀ wọ́n sí dáadáa. Kó má dẹni àtijọ́, kó má dẹni àbùkù láwùjọ. Lọ́la láhùlà wàlá kúrátà ìlà bìlà ìlà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé ẹ kú ìfẹ́ mi. Alájà Sakira, Sakira lára pè mí. Àyà Sàràfùdí, Sàràfùdí ní àkàn o. Kọ́bọ́ Ọlọ́run mọ̀ dààmú rẹ̀, Sakira mọ̀ sámi. Adúbàrin mọ̀ tó ṣe alájà Sakira. Àfúsà àtẹ ní mú mi kọ́ lọ́hùn mọ̀ dààmú rẹ̀. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá. Mo ti dúpẹ́ lọ́wọ́ alájà, alájà Maimuna mi. Maimuna olórí ẹgbẹ́ àyà sẹ́nẹ́tọ̀ mi. Láti ìlú Àbújá wá sí Èkó lọ́dọ̀ Sáyídà. Ayọ̀ rẹ̀ ò ní dòfo lọ́la òjíṣẹ́ ńlá. Mo kìkì àyàbá, àyàbá tèmi ládé. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá. Pẹ̀lú Rukayatu mi, Rukaya Gawati mi, ọmọ Gawati mi, Àdùkẹ́yàdé mi, ọmọ èmi yín Sẹ́yídà, Sẹ́yídà Fatima. Ìràwọ̀ rẹ̀ oníwọ̀n mi, òṣùpá rẹ̀ oníwọ̀kun, owó onídẹ̀ẹ́ní àná àjàrúkáyà. Ọmọ Gawati mi kò ní jàrí mọ́. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam.
Pẹ̀lú àsìkò mi. Ẹ̀bẹ̀ mọ́ bẹ́ẹ̀ lùwà mi, Ọlọ́run yá rọ́bì. Dákun máa fẹ́ lẹ́jú sópin, mo bẹ̀ wá Olúwa. Má jẹ́ ká rí ọjà ṣe mọ́, mo bẹ̀ wá Ọlọ́run. Ajá Aisha máa wọlé mọ́ rọra. Ọmọ Sáyidá ló náwó. Ẹ àkọ́rí mi ní ẹ alájà Aisha. Ọmọ káàkiri mi òkú iná wọ́. Ajíkẹ́ mi níyẹn ò ṣe mo dúpẹ́. Kọ́lọ́mọ́ gbà yín lọ́wọ́ mi, mo bẹ̀ wọ́ Olúwa. Ajá láti bá máa wọlé mọ́ rọra. Ajá láti bá. Ṣàyídá láti fà mí yóò ṣe mo dúpẹ́. Olówó bàràkámà mi bàbá ní yá ṣe. Ọlọ́wọ́ kọ̀ ọ̀rọ̀ kò sí mo bẹ̀ wá Olúwa. Ẹ máa wọlé máa rọra. Àbẹ̀wò lọ́lá. Àwọn ọmọ bá mi mọ̀ wọlé máa rọra. Màmá Kálíkì sùn ní ṣe gbóhùn lọ́nàwó. Kálíkì sùn ní ọkùn mo ní kò sáàmì. Ọlọ́mọdàmú rẹ̀ kò bẹ̀ wọ́ Olúwa. Ajá Sákìrà tún mi ìyá lára pé ojú ìjọba ọmọ mi òjijì Adéwálé. Ọlọ́mọdàmú rẹ̀ kò bẹ̀ wọ́ Olúwa. Ẹṣẹ́ yẹ kú náà. Àmọ́ wọ́n láwọn rọra àjàfàlìlà. Àwọn àtàrí kàlí ẹ̀ṣẹ̀ báwọn ló náwó. Ẹ̀ṣẹ̀ wá dúró tí mi ẹ̀ṣẹ̀ mo dúpẹ́. Ayọ̀ yín ò ní bàjẹ́ lọ́la Olúwa. Kò ní bàjẹ́ fún wọn alájà àdéyìn. Mọ̀wọ́lẹ́ mọ̀rọ̀ra ọmọ Fátímà. Bíntú Rasulullahi ọmọ Maimuna mi. Máa wọlé mọ̀rọ̀ra kò ní já ṣe mọ́. Ọmọ àdéyìn mọ̀ wọlé mọ̀rọ̀ra. Ọmọ ajá mọ̀ yóò lórí ẹgbẹ́ wọn. Akẹ́yìn máa jẹ́ aṣọ mọ́ mo bẹ̀ wọ́ lọ́lá o. Ọmọdé ilẹ̀ wọ́n yẹn ṣe gbógun ló náwó. Àyàgbájẹ́ lọ́la tó ń sọ yàyà ń sọ kọ́. Fátímọ̀ yóò àyà bá lọ́gùn. Ṣéìdà tó ṣe bẹ́ẹ̀ tó dùn. Tí ò bá kà láyé bí òbínú Fátímọ̀ ìyá àyà rẹ̀. Èyí tó pa ó Fátímọ̀. Fátímọ̀. Àyàgbájẹ́ lọ́la mi Ọba ọmọ ní fi kú ẹ̀yà wá. Aláwòrán ní fi kú ẹ̀yà wá. Ọba ọmọ ní fi kú ẹ̀yà wá. Òfò ẹ̀mí oníjà ẹ̀ onílé sí kírù. Ọba ọmọ ní fi kú ẹ̀yà wá. Ọba kò ṣe wá lọ́rẹ̀ ara wa. Ọba kò ṣe wá lọ́rẹ̀ ara wa. Ọlọ́jọ́ kúnlẹ̀ àjà Maimuna. Ọba kò ṣe wá lọ́rẹ̀ ara wa. Ọlọ́jọ́ kúnlẹ̀ ṣùṣù bọ́lọ́dẹ òyìnpàdé dójú ọ̀nà wa ajá ṣe wá o. Ọba kò ṣe wá lọ́rẹ̀ ara wa. Fátímọ́tà ọjọ́ jèrè ọmọ ni. Bíntu Rasula ọjọ́ jèrè ọmọ ni. Fátímọ́tà ọjọ́ jèrè ọmọ ni. Onífẹ̀yìn tó sunkún ọmọ mọ́ lọ́la náà bí. Àkọ́tún àtún pẹ̀lú òun fàájì Àyìndé ó ṣùgbọ́n láì tí wáyé gbà wọn. Ẹ̀mí yìí lẹ́hìn wọ̀nyẹn alájà Ṣáyídá. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́hùn mi tó sọ mi dọjọ́ ẹni tí mo wọ́n wọ́n ṣayẹyẹ ayẹyẹ ọjọ́ ìbí. Ọba ọlọ́run mọ̀ fèyí ìsòpin kò wọ́lá Muhammadu. Wá wọ́n la bàbá wa gàún sísá mọ́nìnà. Ṣéyẹ̀kú barahama ya barahama malika ọ̀làyé. Wá wọ́n la bàbá mi sí ìdíjà fàríyà. Tó wọ́n la fi ní mọ́nà wá tó jẹ́ àmọ́ barahama ya. Mọ́lànà Ruhula Isa Jafariya. Ọmọ alájà marahama Isa bàbá tiwa. Mọ́lànà wàhábì mi wàhábù Tìjàníyà. Àlìfà Ruhula kọ́lọ́hún bá mi sọ bàbá. Pẹ̀lú ṣẹ̀kún káàbùdàlá Jàfárù kàlá lórí. Ìyíyàn dáhùn ní rèmí bàbá olúwọmọ. Pẹ̀lú ṣẹ̀kún àbùdàlá ọmọ yìí sàhárùkùlà. Kọ́lọ́hún jẹ́ kárí yín pẹ́ kó wọ́lá òjíṣẹ́ ńlá. Mọ́lànà sí àkàmì Sọfíyùlá ìfẹ́ mi. Bẹ́ẹ̀ bá ti rí Sọfíyùlá ẹ ti rí Sẹ́yìdá. Ìdùnnú mi ní Àlàó ọ̀kìn. Ẹ̀yìn ìjòkó Sẹ́yìdá òun làlàó ọ̀kìn. Ọmọ lára pé mi lára pé mọ́mọ́ tiwa. Mọ́gbà lára pé lọ́wọ́ wa wọ́lá òjíṣẹ́ ńlá.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.